Ẹ wò ó, nǹkan ló kàn ó tó ìyà ń jẹ wá, ìyà ń jọ̀tá wa gan ní Nàìjíríà yìí. Nǹkan tó kàn níbẹ̀ ni pé bí nǹkan máa ṣe lọlẹ̀, bí oúnjẹ máa ṣe da. Nísìnyí tá a fẹ́ ra táǹsìn 10,000 kò tó yàn ṣe bẹ̀. Ẹ ata odò ọyọ márùn-ún, ₦500. Àwa kan àwọn ọlọ́mọdé ọ̀sìn kan wà níbẹ̀. Gàrí ike kan ìyẹn di 1,500. Rẹ́ẹ̀sì ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ kó bá ìyẹn kọ́ ló ń ṣe wá sìn pé kó bá fáwọn kí kárí nǹkan jẹ nírọ̀rùn, ká wà ní kí ọkọ̀ wa balẹ̀. Nísìnyí ká nǹkan national anthem sìn kó máa kọ́ wa ní national anthem, ká lọ ṣubú kó ì máa kọ́ wa torí pé à ń ka national anthem. A fẹ́ yẹn o, kó bá túlù ṣe o, ìyẹn kọ́ ló kàn sìn, kó má fìyà jẹ wá. A ti dìbò, ó ti wọlé.
National anthem yẹn, ìyẹn ni kò, ìyẹn kò make sense. Bíi pé kí gbogbo nǹkan Nàìjíríà kó lè dáa, kó lè kí ká lè ní ìfọ̀kànbalẹ̀ ní Nàìjíríà, kí oúnjẹ, iná, gbogbo ẹ̀ kó wà normal, tó wà normal tẹ́lẹ̀, but gbogbo nǹkan yẹn tó ti wọ́n yẹn, kó sọ di kó lọlẹ̀.
Lọ́rọ̀ Nàìjíríà pé wọ́n mójú Nàìjíríà, wọ́n ti dorí Nàìjíríà kodò, because àwọn ìjọba tó wà ń bẹ̀, ìjọba jàgùdà, ìjọba burúkú, ìjọba aninilára, òun níjọba wọn, ìjọba APC ìjọba wọn. Ṣùgbọ́n ọdún 4 tó bá ṣọ́ra, ológun á gbàjọba. Àárín kankan láyé gba President Buhari, ìlú ò le kókó báyìí, ìlú ò le kókó. Wọ́n tún ṣe pé àwa Yorùbá ara wa, wọ́n yìnbọn fún yín lóòótọ́. Ẹ̀yin kọ́ lẹ win election. Ẹni tó Haúsá ló win election, that is Alhaji Atiku, òun ló win election. Still náà wọ́n yìnbọn fún yín. Nǹkan tẹ promise ọmọ Nàìjíríà, nǹkan tẹ promise ọmọ Nàìjíríà kan, òun kọ́ lẹ wá ń ṣe yìí. Nǹkan tẹ fi campaign kọ́ lẹ wá ń ṣe yìí. Ìnilára àti pàṣán òun lẹ fi wá máa na ọmọ Nàìjíríà. Gbogbo nǹkan ló dẹ̀ ṣe kẹ̀rẹ́, àtàwọn àtọmọ wọn àti ìrandíran wọn máa kẹsàn-án ẹ̀.
Èyí tó gbé lẹ̀ ìyẹn ò ń sọ̀rọ̀ bó ṣe wà. Ẹ mọ̀ pé ebi ń pààyàn, èyí tó lọ gbé lẹ̀ kì í ṣe nǹkan tó yẹ kó gbé lẹ̀.
Nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé èyí tó ń lò ti tẹ́lẹ̀ ó sì dáa ju èyí tó ń lò nísìnyí. Torí ọmọ ìsinyìí, kò sí èyí tó fẹ́ mọ̀ nǹkan nínú wọn o. Àní nǹkan tí èmi lè sọ pa ẹ̀, kì í ṣe nǹkan tó yẹ kó change nìyẹn. Torí nǹkan tó yẹ kó change ọ̀tọ̀, nǹkan tó lè change ọ̀tọ̀. Everybody sìn, everybody ló ń ṣe jámájámá ni o, kì í ṣe nǹkan tó yẹ kó change ní rárá. Nǹkan tó yẹ kó change, gbogbo àwọn dọ́là tó wọ́n yìí, gbogbo oúnjẹ tó wọ́n yìí, ṣé èèyàn tó ronú nǹkan tó máa jẹ ló máa ní òun fẹ́ máa ronú pé òun fẹ́ máa gbé national anthem kan sórí? Àbí ọmọ tó ń rí tí mummy ẹ̀ ṣẹ̀ yìí gbé kó kiri lọ, tó kó ṣẹ̀ yìí ronú pé kí ló máa jẹ, ló máa ní kó máa rántí máa ka national anthem kan.
Òun náà la sọ pé ipa wo ló fẹ́ kó gan? Ṣé yẹn gan ló máa lè jẹ́ kí àwọn ọmọ gógó ọjà kó di ọ̀pọ̀ ni? Tó bá jẹ́ pé òun ló máa jẹ́ kó dọ̀pọ̀ tó, Ọlọ́run á gba gbogbo ògo. Tó ní ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé wa tó gan pàápàá, kò yé wa tó nígbà tá tiẹ̀ gbọ́ náà, kò yé wa tó. A kò mọ̀ pé national anthem yẹn òun làwa kà nígbà tá a wà ní primary. Mo kẹrù mí yẹn sìn tàbá wọn sá á ti lé 15 years. Tó bá lè yẹ pé yẹn dẹ̀ ló máa bá wa yí àwọn gógó ọjà yìí padà tó ní jẹ́ kébi pa wá wẹ́. Nigeria we hate our own native land. Aṣá nǹkan gbà máa ṣàrántí, máa rántí.
Ẹ ṣé tó bá change national anthem, ṣé ó ní kí nǹkan ṣé nǹkan máa reduce àbọ̀ máa increase? Tó bá change ẹ̀, kò ní gbogbo nǹkan tó wà nílẹ̀ kò ní kó solve. The best thing yẹ kò kí ṣe solution rárá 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 at all. Bí gbogbo oúnjẹ ṣe máa wálẹ̀, tí rice máa wálẹ̀, tí gàrí máa wálẹ̀, tí àwa mẹ̀kúnnù tá a máa lè jẹun yó, ìyẹn kò kí ṣe solution o. Kán bá wá wá solution ṣe tí gbogbo nǹkan tó wà Nàìjíríà, gbogbo tó ń gbé sílẹ̀ pé kán change national anthem, kò kí ṣe solution rárá.
Kò sí èyí tó kàn mí pẹ̀lú yẹn. Ebi ò lè máa pààyàn sí kan nìkan lọ́ máa sọ̀rọ̀, kán máa kọrin ògo kan. Ìbànújẹ́ ayé wọn náà dàrú, kì í ṣe ayé tàwọn ọmọ tiwa. Kí ló dé? Tó bá máa ṣàtúnṣe, kó ṣàtúnṣe, kò ní àtúnṣe kankan ṣe, ó fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ ni. Ó tún mú táàsì, ó tún fọ̀n jáde. Ọ̀nà ìdàkà tó rọ́nà lọ nígbà tó tún gba táàsì, owó orí ó tún gbà yẹn. Ṣé ní lára kan tún kọ́ tún nìyẹn? Ó wà o, bóyá àwọn ọ̀gbà lọ́wọ́ yín bí wọ́n gbà lẹ́kọ̀ọ́, wọ́n gbà o. Kò sí kíni ẹ̀yin gbọ́ pé kò sí bẹ́ẹ̀ ni kẹjọ́ kò sí.
Ẹ olúkàlùkù máa ní èròǹgbà titi ẹ̀. To me, according to bọ́yẹ sọ́nà, wọ́n ní pé ọ̀rọ̀ ìlú náà, àdúrà náà ló need ṣóyé. So before kó tó lè sọ pé òun lọ mú old national anthem wá, ó máa ní nǹkan tó rí tó fi ṣe bẹ́ẹ̀. Kò kàn lè dédé decide pé nǹkan báyìí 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 báyìí, pé kó kàn lè tẹ́ mu jáde. Maybe there is something behind that tó fẹ́ pé wọ́n yìí fẹ́ ṣe. So olúkàlùkù lè ní option. Tẹlifíṣàn lè sọ pé okay o, à ń respect kọ́ mi tó yẹ kó sọ fún wa tó sọ, but nǹkan tó torí ẹgbẹ́ yẹn náà wà, wọ́n máa ní reason. Èmi ò kàn lè sọ much ju bẹ́ẹ̀ yẹn lọ. Títẹ́lẹ̀ gan, à ń bẹ lọ́pẹ́ ká mọ̀ ká tó sọ pé ìtaṣẹ̀ ń kọ ní ìsinyìí náà. Nígbà tó yẹ pé ká bá pé kí n kọ́ ní ìsinyìí, Nàìjíríà máa kọ lòbé o. Bóyá kí n bá sọ̀rọ̀ kan, máa kàn gbọ́ Nàìjíríà, that's the only thing.
Kì í ṣe nǹkan tó kàn nìyẹn o. Ká sọ òtítọ́ ọ̀rọ̀, kì í ṣe nǹkan tó kàn nìyẹn, nítorí ebi ń pa wá nílùú, ebi ń pa ọmọ Nàìjíríà. Àtàwọn gógó amarata 2,000 bí ata ₦200 ti tẹ́lẹ̀, wọ́n wá ní kó change national. Kì í ṣe nǹkan tó kàn nìyẹn ní àsìkò tí a wà yìí. Ṣùgbọ́n ìjọba bá lórí gbogbo nǹkan tó bá ní àwọn fẹ́, òun náà làwọn bá wa fẹ́. Àní agbára kankan lẹ́yìn ìjọba. Bó bá ṣe wù wọ́n ní kó yẹ ṣe wá.
National anthem tó change, èmi tiẹ̀ mọ̀ ń pa. So ibi tí a máa ti mọ̀ pé economy Nàìjíríà wà òkè, à ń suffer gan. Kó jọ̀ọ́, kó ṣàánú wa, that's all I have to say. Kíjọba kó jọ̀ọ́, kó help wa, kó pity àwa mẹ̀kúnnù, that's all I have to say.
Ìgbésẹ̀ tó kàn ni pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan àtijọ́, ẹ̀hẹn, bí gbogbo nǹkan tí wọ́n yìí, ó yẹ kí wọ́n bá ṣe kí gbogbo ẹ dẹ̀rọ̀, owó school kí gbogbo ẹ dẹ̀rọ̀, àwọn òṣìṣẹ́ náà kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú owó wọn tí wọ́n ń gbà. Kó ṣiṣẹ́ mi gan kó tó gbowó gan, ó ti ná tán, kò sí nǹkan kan mọ́. Tó bá délé, ó kàn máa sọ pé kò sí nǹkan kan kò ṣe. Ẹ̀hẹn, àwọn oníṣẹ́ ọwọ́ náà wọn ò ríṣẹ́ tààrà mọ́ àti ṣe nǹkan gan, ó di nǹkan tí ò yẹ kó dà. But ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn kọ́ ló yẹ kí wọ́n gbé. Ó yẹ kí wọ́n bá sọ ìlú kí gbogbo ẹ dẹ̀rọ̀, kó wà bó ṣe wà tẹ́lẹ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ yí sí ti tàtijọ́, ó yẹ kí wọ́n kúkú yí gbogbo ẹ̀ náà sí tàtijọ́. Ẹ̀hẹn, bí nǹkan ṣe wà látijọ́, ó yẹ kí wọ́n dà padà. Ìgbà kan petrol kò wọ́n bó ṣe wọ́n yìí. Oúnjẹ náà, à ń ra rice àpò bí bóyá seven five or gbá kan, ẹ̀hẹn, but nísìnyí, rice nísìnyí ó ti di almost bóyá bí 75 or 85. Ìgbà kan ó ń wálẹ̀, ó ń lọlẹ̀. Wọ́n sọ wípé 90 kìíní kan kìíní kan tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. But epo nísìnyí ó tún jẹ́ kí nǹkan náà kó tún wọ́n tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kí tó bá jẹ́ pé òun ló máa jẹ́ kó dọ̀pọ̀ tó, Ọlọ́run á gba gbogbo ògo. Tó ní ọ̀rọ̀ yẹn ò tí ẹ̀ yé wa tó gan pàápàá. Kò yé wa tó nígbà tá tí ẹ̀ gbọ́ náà, kò yé wa tó. A kò mọ̀ pé national anthem yẹn òun làwa kà nígbà tá a wà ní primary. Mo kẹ̀rù mí yẹn sìn, tàbá wo sá á ti lé 15 years. Tó bá lè yẹ pé yẹn dẹ̀ ló máa bá wa yí àwọn gógó ọjà yìí padà tó ní jẹ́ kébi pa wá wẹ́. Nigeria we hate our oh, native land. A ṣáà kọ́ ńgbà máa ṣáà rántí, máa rántí.
Ẹ ṣé tó bá change national anthem, ṣé ó ní kí nǹkan ṣé nǹkan máa reduce àbọ̀ máa increase? Tó bá change ẹ̀, kò ní gbogbo nǹkan tó wà nílẹ̀ kò ní kó solve. The best thing yẹ kò kí ṣe solution rárá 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 at all. Bí gbogbo oúnjẹ ṣe máa wálẹ̀, tí rice máa wálẹ̀, tí gàrí máa wálẹ̀, tí àwa mẹ̀kúnnù tá a máa lè jẹun yó, ìyẹn kò kí ṣe solution o. Kán bá wa wá solution ṣe tí gbogbo nǹkan tó wà Nàìjíríà, gbogbo tó ń gbé sílẹ̀ pé kán change national anthem, kò kí ṣe solution rárá.
Kò sí èyí tó kàn mí pẹ̀lú yẹn. Ebi ò lè máa pààyàn sí kan ní kán lọ́ máa sọ̀rọ̀, kán máa kọrin ògo kan. Ìbànújẹ́ ayé wọn náà dàrú, kì í ṣe ayé tàwọn ọmọ tiwa. Kí ló dé? Tó bá máa ṣàtúnṣe, kó ṣàtúnṣe, kò ní àtúnṣe kankan ṣe, ó fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ ni. Ó tún mú táàsì, ó tún fọ̀n jáde. Ọ̀nà ìdàkà tó rọ́nà lọ nígbà tó tún gba táàsì, owó orí ó tún gbà yẹn. Ṣé ní lára kan tún kọ́ tún nìyẹn? Ó wà o, bóyá àwọn ọ̀gbà lọ́wọ́ yín bí wọ́n gbà lẹ́kọ̀ọ́, wọ́n gbà o. Kò sí kíni ẹ̀yin gbọ́ pé kò sí bẹ́ẹ̀ ni kẹjọ́ kò sí.
Ẹ olúkàlùkù máa ní èròǹgbà titi ẹ̀. To me, according to bọ́yẹ sọ́nà, wọ́n ní pé ọ̀rọ̀ ìlú náà, àdúrà náà ló need ṣóyé. So before kó tó lè sọ pé òun lọ mú old national anthem wá, ó máa ní nǹkan tó rí Tó fi ṣe bẹ́ẹ̀, kò kàn lè dédé decide pé nǹkan báyìí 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 pé kó kàn lè tẹ́ mu jáde. Maybe there is something behind that tó fẹ́ pé wọ́n yìí fẹ́ ṣe. So oníkálukú lè ní option tẹ́lẹ̀ mi lè sọ pé okay o, à ń respect nǹkan mi tó yẹ kó sọ fún wa tó sọ, but nǹkan tó torí ẹgbẹ́ yẹn náà wà, wọ́n máa ní reason. Èmi ò kàn lè sọ much ju bẹ́ẹ̀ yẹn lọ. Títẹ́lẹ̀ gan, à ń bẹ lọ́wọ́ pé ká mọ̀ ká tó sọ pé ìtaṣẹ̀ ń kọ ní ìsinyìí náà. Nígbà tó yẹ pé ká bá pé kí n kọ́ ní ìsinyìí, Nàìjíríà máa kọ lòbé o. Bóyá kí n bá sọ̀rọ̀ kan, máa kàn gbọ́ Nàìjíríà, that's the only thing.